Amru mahbub, àlámọ̀rí tá a fẹ́ ni, indanas, lọ́dọ̀ àwọn èèyàn. Walaysa wal-kibr, eléyìí kọ́ là ń pè ní gbéraga. Kí wàá ní gbéraga, jama mùsùlùmí? Sifatun baatina, it's an abstract attitude. Sifatun baatinatun, ìròyìn kan ní tá a lè rí mú báyìí. Ìgbéraga dà, a lè rí mú, ó pamọ́. Fil qalb, inú ẹ̀mí lọ́nlọ́n lọ́wọ́. Àmọ́ tudhir atharuha fi tasarrufati sakhs, àmọ́ a máa rí manifestation, àwọn orípa rẹ̀, a máa rí lára ẹni tí gbéraga ń bẹ lẹ́mìí ẹ̀. Fatahamiluhu, ìgbéraga yóò máa wá tì í lọ ala adami kubulil haq, kò ní yóò lè máa gba òdodo. Bí wọ́n bá sọ òótọ́ fún un, kò ní gbà, àfìfẹ́ inú rẹ̀. Aláàjì, ẹ padà bí tẹ́ wa, àníwò ní padà. Aláàjì, ẹ má ṣe tẹ́ ń ṣe máa tí wọ́n máa ṣe lọ́nu. Aláàjà, pẹ̀lẹ́pẹ̀lẹ́, àní ẹ filẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Wa ala ihtiqari nas, ìgbéraga yóò máa ti ẹni tí ń bẹ lẹ́mìí rẹ̀ láti máa fojú yẹ̀yẹ́ èèyàn. Fa Iblis ash-shaytan lamma takabbara ala Adam, ìgbà tó ṣègbéraga sí Adam, ala an imtana'a min imtisal amrillahi lahu bis-sujud. Ọlọ́run kan pàṣẹ nǹkan ẹyọ kan fa, very just simple command, àṣẹ kékeré fa. Ẹ sì máa wo Ìbùlísù fa. Wọ́n ní kò sí àyè kan ní sáàtì Ọlọ́run tí Ìbùlísù ò forí kalẹ̀ fọlọ́run rí. Tó bá sì forí kalẹ̀, àwọn àfáà ní 1,000 years ó lè má gborí dìde, tí wọ́n máa pẹ́ subuhu qudus. Ọlọ́run wá pè pé forí kalẹ̀ ẹyọ kan, famtana, lọ́ba kọ̀. Ẹ wá máa wo Ọlọ́run. Tọ́lọ́run bá ní o ṣe nǹkan tó o ṣe jẹ̀ǹjẹ́tíkálì without no gbẹgbẹ́láríìtì, ọ padà ṣe nǹkan ní tipátipá, ò sì tún ní gbalada. Jàmá mùsùlùmí, tí ayé bá tán, tí gbogbo èèyàn kú, Ọlọ́run alẹ́yìn màláíkà, ẹ bá mú èṣù wá, torókó ti tọrọ. Ọlọ́run ní ó sọ fọlọ́run pé sọ́mi ila yawmi yub'athun, jẹ́ ndíjọ́ tí ayé ọ̀tàn. Ọlọ́run ní innaka minal muntazirin, máa bẹ lọ gbére. Wọ́n máa wá lé èṣù káàkiri. Jàmá, yọ sẹ́ níbi tó rùn ti yọ, àwọn màláíkà wà débẹ̀, yóò tún sẹ́ níbi tó rùn ti ń wọ̀. Àwọn àfáà ní wọn ó lé fún 40,000 years. Kì í ṣe pé wọn ò lè mú, ikima Ọlọ́run ní bẹ lábẹ́ rẹ̀. Jàmá, wọ́n wà á lé èṣù débi tí ó ti rẹ̀ ẹ́. Wọ́n fẹ́ mú òní mú, wọ́n ó lé tí ó fi exhaust gbogbo energy rẹ̀. Kéèyàn máa sáré 40,000 years yóò gbé gbèsè nǹkan kékeré láì sinmi. Ẹ̀yẹ wo àwọn ajá kan tí wọ́n bá train, yóò lé ẹran títí tí ó fi rẹ̀ kó tó mú. Wọ́n ní tó bá wá rẹ̀ èṣù, èṣù ọ̀wà rẹ̀ lulẹ̀, yóò wá dojú bolẹ̀, kọ̀ wá ní ilé dìde mọ́. Mọ̀lẹ́ka kọ́ wa ní tọ́ alahana jẹ́ alahak, òní olòdòdó dé Shaitan. Ọ̀dọ̀ wo èmi náà wa iyyana jami'an, àti gbogbo àwa jama mùsùlùmí, Adamu takabbur, ẹja jìnnà sí gbéraga. Kí làwọn àpẹẹrẹ àtharu takabbur? Kí làwọn àpẹẹrẹ téèyàn máa rí? Iná ò ní jò àfi ká kọ́kọ́ rí ẹ̀ẹ́fín. Jama, Tẹ́ bá rí iná tó gbìnàyà, ẹ̀fín ní ọ̀ṣáájú. Àkọ́kọ́ àpẹẹrẹ ìgbéraga, òun náà ni kí ni? Àtàrífù bí nafs. Òun náà ni kéèyàn máa kọ́kọ́ ríra rẹ̀. Ah, sẹ́ni tó tó mi ń bẹ́ ńlẹ̀ yìí ní mímọ̀ báyìí, èmi odidi PhD, èmi odidi professor, sẹ́ni tó tó mi ń bẹ báyìí. Tíyẹn bá ń ti ronú pé ní wọ́ọ̀dù wa èmi ni number one, ní zone wa èmi ni number one, kóńtà wọn máa dára rẹ̀ padà o. Jàmá mùsùlùmí, ẹja dára wa padà o. Ọba Rome ó gbúrò ọlá tí Umaru ní, Umaru bin Khattab, ó gbúrò ọlá rẹ̀. Ọba Rome wá wò pé ẹja lọ kì í, kò í sáyé fóònù tí wọ́n ti fóònù kó wọ́n tó dé. Ọba Rome wá jáde pẹ̀lú 70,000 ọmọ ogun, 70,000 ọmọkùnrin kéékèèké, 70,000 ọmọbìnrin kéékèèké. Ó sì kó ràkúnmí 70,000 jáde, ń lọ bá Umar ní Madina, torí pé òkìkí Umaru kàn káàkiri gbogbo ayé. Umaru ti ń ṣe wútúbà lọ́wọ́ ní Madina, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí ń sọfà, ọkàn pariwo ya sáríà aljabal. Ah, kọjọ mọ́ kọjọ mọ́ tí wútúbà ń bá bọ̀. Jama mùsùlùmí, ó sálámà tán, ẹnìkan kan ò lè bí léèrè. Àsáwọn ọmọ ogun mùsùlùmí tí ń bẹ ní Rome, tí ń bẹ ní Constantia ní Europe láti Middle East, àwọn ni wọ́n ń jagun níjọ́ Jímọ̀. Ọwọ́ àwọn kèfèrí wá fẹ́ dùn wọ́n. Umaru sì pariwo lórí mímbàrí pé ọyá ẹ gòkè, ẹ̀yin tẹ́ ń jagun, ẹ gòkè. Ìgbà tí wọ́n wá padà wá after 2 years, olórí àwọn ọmọ ogun yẹn wá sọ pé Sayyidina Umar, níjọ́ Jímọ̀ kan báyìí tá à ń jagun, mo gbọ́ ohun yìí tẹ̀ ń sọ pé ká gun orí òkè, tẹ̀ ń pé yasari aljabal. Àwọn ará ọmọdé ní bẹ́ẹ̀ ni àwọn náà gbọ́ tó sọ lórí mímbàrí. Ẹgbẹ́ ló ń tóbi fún jama. Mo fẹ́ júwe bí Umaru ti rí ni o. Lọ́ba yìí bá dé, wọ́n wá dé ẹ̀yìn ìlú, wọn ò fẹ́ wọ̀lú, wọ́n fẹ́ change aṣọ. Wọ́n wá rí arákùnrin kan tó jókòó sábẹ́ igi dẹ̀bínú, wàlẹ́ hirkọ̀ tó mìíràn síyáàb, àkísà ní ń bẹ lọ́rùn rẹ̀ àti ṣòkòtò sọ́ọ̀tìníkà, ó sì fi ọ̀pá rẹ̀ ti ara gi. Allahu Akbar. Ọba wa rán ẹrú, ẹ lọ bí arákùnrin yẹn pé ọ̀nà àbòlá gbàdélé ọba, ilé Umar, ọ̀nà àbòlá gbàdébẹ̀, afẹ́ kí ọba. Wọ́n ẹsẹ̀ jí Umar. Umar tají, salamu alayka ya Arab. Ó kì í ní kì í yẹpẹrẹ, alábẹ́ ọlọ́run kọ́ máa bá ìwà lárúbáwò oko. Dákun, dullana ala baytil amir Umar bin Khattab, ó sì júwe ọ̀nà ilé ọba fún wa. Ọba wa Róòmù ọfẹ́ wa kì í. Fadọ́yìíká Umar, Umar rẹ́rìn, ó nílé ọba tàbí fẹ́ lọ kí mbẹ́? Wọ́n ní Umar. Ó lè mí náà mo jókòó yìí rẹ̀ kábí jóná khal khal. Ọba tá a wá kí láti Róòmù lọ́jọ́ kí wọ́n ní wàláyà ana Umar. Umaru tí ọ tá à ń gbúrò rẹ̀ tí a máa fi dẹ́rù bá ma pé lọ́jọ́ kólẹ̀ Umaru ń bọ̀. Umaru tó sí Jerusalem tí wọ́n kó kọ́kọ́rọ́ rẹ̀ ní lọ́wọ́, Umaru tó sí Rome, Umaru tó sí Elkistantiya, Umaru tó sí Egypt, tó sọ gbogbo ẹ̀dùlú Islam. Ẹ̀yọ́ lọ ìsẹ̀bẹ̀ Umar, wọ́n ti lẹ́ fẹ́ràn yẹ̀yẹ́ nílùú yín. Lọ́ba lọ bá ọba, ọba wa tún rán àwọn ikọ̀ kejì, dullana ala baytil amir, júwe ilé ọba fún wa. Wọ́n ní wàláyà ana al-amir, tẹ́ bá fẹ́ wá kí mi, ẹ wá kí mi, ń mú yín lọlé. Lọ́ba gangan bá dìde, alẹ́ anta Umar? Wọ́n ní wàláyà ana Umar bin Khattab, khalifatu khalifati rasulillah. Allah akbar. Ana Umar, èmi ni Umar, àrólé àrólé ń ṣe Ọlọ́run. Fàbákà, ọba Róòmù bú ẹkún. Anta Umar tí mo ń gbókọ̀ rẹ tí ń lè sùn, tí mo kọ́wọ́ bọ peace agreement pé ẹ mẹ́jà mọ́, táwọn ọmọ ogun rẹ lé tí wọ́n dàbí kìnìún, tí ẹnìkan nínú wọn tí ó mú èèyàn ogun. Anta Umar? Ní wàláyà ana Umar, ana Umar. Wọ́n bá rí lábá kan tí ń da ẹran, wọ́n ní sẹ́lẹ̀ àdá ra'il ganam, ẹbí ẹni tí ń da ẹran. Wọ́n bá pè ọba yín dà? Ó láwọn ọlọ́ba, ọ̀gá la ní. Ọ̀gá yín wá dà? Ìbádọ́ rẹ̀ lẹ́wà látàárọ̀, ibi tí máa jókòó sínú. Ọba ṣe díẹ̀ sí yọ padà nù lù. Allahu Akbar.
Ọba Róòmù béèrè, ó láwọn ẹ̀ṣọ́ dà, àwọn ẹ̀ṣọ́ dà? Ó lẹ́sọ̀ọ́ bò. Nígbà mo ti sọ ní ti ń bẹ láàrin mi àtọlọ́hun, Ọlọ́run náà gbọ́dọ̀ sọ mi. Àwọn ọmọ ọ̀dọ̀ dà? Ọlọ́mọ ọ̀dọ̀ bò. Nígbà mo ti sin Ọlọ́run débi kan dépò ìpẹ́ nìkan máa sìn mí. Ẹ jẹ́ tún sọ ìwà Umaru kan fún yín. Umaru ní ọmọ ọ̀dọ̀ kan. Ooru lẹ Lárúbáwá times 100 ooru Kánò ní o, àbòrú Sokoto. Umaru wá sùn, ọmọ ọ̀dọ̀ rẹ̀ wá ń fẹ́ ní abẹ̀bẹ̀ tó fi sùn lọ. Èèyàn náà lọmọ ọ̀dọ̀. Umaru sùn, ọmọ ọ̀dọ̀ sùn. Umaru jí sí ọmọ ọ̀dọ̀. Umaru sì hi abẹ̀bẹ̀ lẹ̀, ń sì ń fi ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ọmọ ọ̀dọ̀ bá rí pé kíní yẹn ń tutù, àṣùbà ètò lọ́ba jí. Ọ̀gá, ọ̀gá, èèyàn ni wọn náà, jẹ́mi náà fi ọgbó ti fẹ́ mi. Allahu akbar. Ibadallah, ẹrú sin Ọlọ́run. Ìjọ náà ni ọba Róòmù gba Islam. Ó lọ bá jẹ́ pé ẹ̀sìn yín lọ́kọ̀ yín pé ẹ̀rẹ́ra yín lẹ̀ tó báyìí, ẹ̀sìn Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí gbogbo karamọ́ òsì, bẹ́ẹ̀ ló ti rí fàárí ọ̀ràn, bẹ́ẹ̀ ló ti rí ìgbéraga òfò. Ó kọ́tà nìkan ò pé tó ń pera rẹ̀. Ẹjá gbéra wa wálẹ̀, jama mùsùlùmí. Ibadallah, ẹrú sí Ọlọ́run, ittaqullah, ẹjá payọ̀ Ọlọ́run. Wa qulu qawlan sadida. Bí a bá sọ̀rọ̀, ẹjá sọ̀rọ̀ tó dáa. Ìṣe bẹ́ẹ̀, ìpáyà Ọlọ́run àti sọ̀rọ̀ tó dáa, kí ni èrè rẹ̀? Yuslih lakum a'malakum, iṣẹ́ wa ó dáa. Wa yaghfir lakum dhunubakum wa man yuti'i Allaha wa rasulahu faqad faza fawzan azima. Salatu wa salatu. Allahumma qdi hajati. Ibadallah, ẹrú sí Ọlọ́run, ọjọ́ ti lọ. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá, ọba tí pààyàn, ó náà lọ́ba tí jiyàn. Ẹ tó bá wà conversant pẹ̀lú kútùbà wa, tá a bá sọ ìwà kan tó dáa, á sọ èrè rẹ̀ ní kútùbà kejì. Tá a bá sọ ìwà kan tí ò dáa, á sọ èrè tó ń tọ̀hún náà jẹ ní kútùbà kejì. Àmọ́ ká tó sọ, baba Muhammad Jamiu Bello Adétayọ̀, tí wọ́n ń jẹ́ bàbá màmá bàbá wa Wazirul Muslimin, wọ́n bọ́ sálì kìyàmà. Ọlọ́run bá wa yááfì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àgbàlagbà púpọ̀ gbáà ni wọ́n. Wọ́n dàgbà dáadáa, wọ́n dàgbà dáadáa, bíi 94 years ni wọ́n. Wọn ò sì parun jẹ́. Àwọn tó mọ̀ wọ́n Ghana, wọ́n ní ìyàwó kan tí wọ́n mọ̀ wọ́n jọ wọ́n ti ń bẹ náà ni ìyá náà ti kú bíi ọdún 9 sẹ́yìn, 5 sẹ́yìn. Ọlọ́run mọ́sá bá wa yááfì wọn, Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn. Bàbá wa aṣojú, Ọlọ́run bá wa dó tì yín àti ìyá wa aṣojú. Jàmá mùsùlùmí, kí ni aburú tí ń bẹ bí ìgbéraga? Nínú ọjà Baghdad, ọmọkùnrin kan máa wá bẹ́ẹ̀ fẹ́ máa pé ọjà bí tíyẹn ti máa ṣe fáàrí ni. Ẹni àwọn kèfèrí fi ń sọ fún ànábì pé ànábì ẹsẹ ànábì, ebi ń lọ ọjà, ebi máa lọ ọjà. Ọlọ́run á ní kò sí ànábì tààrà. Wa ma arsalna min qablika min rasul illa layaqulu ta'ama wa yamshi fil aswaq. Wọ́n jẹun, wọ́n sì máa lọ ọjà. Lóò kẹ́ẹ̀rí lè máa mú lọ́jà yẹnyẹn kọ́ lọ tẹran, kò sí nǹkan tó burú mẹ́. Àwa la sọ lè máa mú di nǹkan kù, lè máa mú máa tèrè lé Haúsá. Ẹ̀rí lè máa mú inú oko tí ó roko lọ inú oko alikama. Gbogbo àwọn lè máa mú Saudi, wọ́n ń ṣe lecturing, kò túmọ̀ nǹkan kan. Arákùnrin wa máa wá sáàrin ìjà inú aṣọ ńláńlá, yóò máa fojú yẹpẹrẹ àwọn èèyàn. Ẹ̀rá sọ yìí, India ni wọ́n ti bá mi rà wá lánàá. Ẹ̀ lè rẹni tọwọ́rú rẹ̀ nílẹ̀ yìí. Yóò máa ṣe fáàrí. Ó wá wà láàrin ìjà pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Obìnrin Fúlàní kan wá gbé nínú wa nọ́nà ọ̀hún wa ta nínú fáwọn èèyàn. Tó o bá ń tún sọwọ́ báyìí lásẹ̀mblì, ẹ fún everybody ní coke. Ọ̀gbáládá o, kò láìkìlẹ̀ lówì yẹsà ẹ mú coke. O tún gbọdọ̀ fi ṣe fáàrí tó bá fẹ́ sóore fún yàn. Èmi wọn máa bá wọn, èmi wọn máa ra coke tí wọn máa fi ń sínú gbogbo ọgbà àwẹ̀, èmi ni wọn máa ń sí wọn lẹ́nu. Wàláhì, wọn ti fàṣẹ rẹ̀ ya. Ní Fúlàní bá fẹ́ sọ núnù sẹ́yìn mọ̀jàmá, aṣọ tarakùnrin wọ̀ níwò yóò sọ kalẹ̀ báyìí, lọ́ba da núnù lé bàbá ń fàárí lórí. Ó sì bá aṣọ yìí jẹ́ aṣọ tí ò pé méjì lẹ́yìn, aṣọ India. Lọ́ba bínú, ó ní ń gba owó aṣọ yìí padà. Owó tí Fúlàní yìí ò lè rí, 100,000 ló béèrè. Àwọn èèyàn bẹ́ẹ̀ kọ̀ gbọ́ bí akọ́kàn rọra gbọ̀n sí náà ni wọ́n ti gbọ̀n nù. Fúlàní náà ń bẹ lórí ìkúnlẹ̀ tí ń bẹ, wọ́n bẹ́ẹ̀ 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 kọ́ gbà.
Bẹ́ẹ̀ ni arákùnrin kan tí ń wo ti ń ṣẹlẹ̀ lọ́ba bọ́ bẹ́ẹ̀, ó lè lo lásán náà, ó lọ 100,000, 100,000 ni. Ó ṣe oúnjẹ, ó lọ ṣe ń bò bá ń bọ́ aṣọ ibi mo ti sanwó aṣọ. Ó ní bò ní ẹ bó ti gbowó rẹ̀, bá ń bọ́ aṣọ òkò fún Fúlàní. Jama mùsùlùmí, ẹni tá à ń bẹ̀ bá dẹni tí ń bẹ̀ ni ẹ̀yin ṣe wọn afẹ́ bọ́ òní. Ó ní kódà tẹ dórí pátá ọ̀bọ̀ gbogbo ẹ̀, èèyàn sáà ní ra nǹkan kí wọ́n má kó fún ọ̀sà ti sanwó aṣọ rẹ̀. Ah, ọ̀dà náà ń ọ̀ra ǹta mọ́ ní àwọn ti gbowó eléyìí, èmi ní sọ iye tí ń ta padà fún ọ. Tọ́ bá ra sọ yìí, tọ́ bá dín ní 1 million yìí nígbà, otherwise bá ń bọ́ aṣọ tí mo rà. Gbogbo àwọn àgbààgbà ọjà pé wọ́n níbẹ̀ ni ebi ẹ ti sanwó aṣọ tí wọ́n bàjẹ́, bọ́ fún wọn. Nígbà táyì wí gbogbo èèyàn ti pé wọ́n ní ọ̀yà bọ̀ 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 bọ̀. Jàmáà, lójú rẹ̀ bá kéré, kò sí tí yóò rí bí ìgbéraga ju ojú kékeré lọ. Tí a bá nanú òkè báyìí, àwọn èèyàn sì gbé ẹnu rẹ̀ wálẹ̀. Tí a bá gbé ojú òkè, àwọn èèyàn gbé ojú rẹ̀ wálẹ̀. Ibi ìjọ tó bá retí pé òun ó rí àpọ́nlé tó pọ̀ jù láyé, ìjọ yẹn ní ó rí àbùkù tó pọ̀ jù. Àmọ́ tí a bá gbéra rẹ̀ wálẹ̀, gbogbo yẹn ni wọ́n máa gbé lókè. Àfààní ẹ wo, ẹ wo, ẹ wo ìràwọ̀ ni, òkè ni ó wà, ìsàlẹ̀ lẹ́ẹ̀tì máa wò. Ẹ wo èéfín ni, bẹ́ẹ̀ bá ti dáná èéfín, òkè ni wọ́n máa sáré. Tó bá dókè ẹ̀ ní gbúrò rẹ̀ ń bẹ̀ mọ́. Jàmáà, lẹni tá à ń bẹ̀ bá dẹni tí ń bẹ ni. Arákùnrin ní tí owó yẹ ọba pé half a million, ń gba aṣọ mi, ó sì bọ́ òwò. Àfìgbà tí arákùnrin ránṣẹ́ lọlé tó kó half a million wá, arákùnrin yí 100,000 rẹ̀, ó ní Fúlàní obìnrin, àdúrà tiẹ̀ gbanu, máa kó ₦400,000 lọ. Ojú arákùnrin yìí kéré látijọ́ náà ni ò ti wá ọjà náà mà. Ìbádàlá, ẹrú sí Ọlọ́run, ìjà jìnnà sí ìgbéraga. Ìgbéraga níbi ọ̀rọ̀, ìgbéraga níbi ìrìn, ìgbéraga níbi ìṣe, ìgbéraga níbi ìnáwó, ìgbéraga gbogbo ntọ́bàjọ́ mọ́tà mà pé ìgbéraga ni. Ẹ̀dá kódà ìgbéraga níbi ìsinlọ́run, kí ni ìtumọ̀ rẹ̀? Ìgbéraga ká ná pàpàpà ìsùn látàlẹ́ àná lẹ́yà ń bọ́ lọ ń sọ̀rọ̀ ni. Kódà ojú yìí ti rí orun kan ilé ìsìn, ó tọ́ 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 ọfẹ́ tó ọ̀sẹ̀ kan, èèyàn ní kọ́ gbà á fún ọ àbọ́lọ́. Ìgbéraga níbi àgbò, kọ̀ságbò tuntun àgbò yìí gbogbo àdúgbò yìí. Ìgbéraga níbi oúnjẹ ọdún, ká máa da ráìsì nù. Jàmá mùsùlùmí túbà tí ń bọ̀ látijọ́ mẹ́jọ, kọ́lọ́n kọ́fẹ́ mi wálẹ̀, àdábùl Eid lábẹ́rẹ́ rẹ̀. Àbí Ọlọ́run ọba àlékè ọlá kọ́mọ́sá ìgbàdúrà wa. Ìbápẹ́pọ̀ wa nílùú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé ó dàrú o. Láàrin Yorùbá àti Haúsá, ọlọ́mọdé ó dàrú. Láàrin Yorùbá àti Fílàní, ọlọ́mọdé ó dàrú. Ẹ dákun, gbogbo àwa Yorùbá, ẹ jọ̀ọ́ sọ fáwọn ọmọ wa, tí wàhálà bá ti ṣẹlẹ̀, ká máa ṣe sùúrù. Àwa Fílàní, ẹ jọ̀ọ́ sọ fáwọn ọmọ wa, wọ́n yé mùmúkúmu, wọ́n yé fa ìfakúfà. Tí wọ́n bá ti ń jà, tá a bá ti bẹ̀ wọ́n, wọ́n dákun kún ojú ọmọ tán. Àwọn decision tí yẹn máa take ní ìṣẹ́jú àbọ̀, ó lè má jẹ́ yẹn wọlé rẹ̀ mọ́ tí ìdíjọ́ gbẹ̀ndà kìámà o. Tí yẹn bá pààyàn lónìí, tíjọba bá mú, wàláhì azim, ó lè lo 50 years lẹ́wọ̀n kọ̀ọ̀kan. Ìjọba, ẹ̀wà tí wọ́n fún bẹ̀, ẹ̀wà tí wọ́n sà kò ní àwọn lá yàrá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́pọ̀. Ìbínú, ká máa fa idà yọ. Tàbá ti rí pọ́nmọ́ kan bínú tí ń bá ń jáde, ẹ̀gbà idà kú lọ́wọ́ rẹ̀. Kí wàá lọ ṣẹlẹ̀, káwa náà sọ pé ẹ ẹ bí kankan bá gànyàn, èèyàn ní béèrè pé kankan wo, káwa máa pa gbogbo kankan. Islam náà farama. Al-aynu lil-ayn, wal-anfu lil-anf, wal-udhnu lil-udhn, wal-jira'u qisas. Dákun torí tọ́lọ́hún, ẹja paasi mẹ́sẹ̀gì yìí, èyí tí bàbá wọ ọba tí wọ́n ní ká sọnù, wọ́n ti yanjú rẹ̀ ń jẹ́ ta pẹ̀lú wàhálà tó ṣẹlẹ̀ ń Katangwa àti tó ṣẹlẹ̀ lẹ́lẹ́múyẹ̀ láàrin Fúlàní àti Yorùbá. Dákun torí tọ́lọ́hún, mùsùlùmí kan náà ni wá, èèyàn kan náà ni wá, ìran kan náà ni wá. Annasu min jihatin amtha tamthil akfa'um abuhum Adam. Ebédè wa ló yàtọ̀. Ebi Yorùbá lèmi sọ yìí, táwọn Fúlàní gbọ́, táwùsá ń gbọ́ yìí, kí wọ́n á ní wàhálà? Tí wọ́n bá kó skeleton jáde, wọ́n dá skeleton Fúlàní mọ̀ ni, wọ́n dá skeleton Yorùbá mọ̀ ni, wọ́n dá skeleton ọba mọ̀ ni. Tá a bá ti lè dá a mọ̀ níbi tá a bá di tá a dà tán, kí ni wàhálà? Ibadallah, ẹrú sí Ọlọ́run, inna Allaha ya'muru bil adli wal ihsan wa ita'i zil qurba wa yanha anil fahsha'i wal munkar wal baghi ya'izukum la'allakum tadhakkarun. Allahumma aminna fi watanina hadha, Allahumma aminna fi watanina hadha, Allahumma aminna fi Nigeria, Allahumma aminna fi Nigeria, واجعلنا بلدة آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان. سلام قولا من رب رحيم. اللهم إنا نسألك بكل اسم هو لك سميت به نفسك وأنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن العظيم ربيعا قلوبنا وجلاء أحزاننا وذهاب أمومنا وغمومنا وشفيع لنا لا علينا يوم القيامة، إنك لا تخلف الميعاد. أقول قولي هذا، أستغفر الله لي ولكم من كل ذنب فاستغفروه إنه هو الغفور الرحيم. قوموا إلى الصلاة يرحمني ويرحمكم الله جميعا. سووا واعتدلوا.
Ẹnu jọmọ́ mùsùlùmí ẹjọ́ máa fi wọ́n sí sabilillah dáadáa. Wọ́n bá lè jọ láti sọ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sàn-án rẹ̀. Ọ̀làjì alẹ́ nàbí lè tẹ̀lé. Ọlọ́run tó gba ìrun wa, Ọlọ́run tó gba àwẹ̀ wa, kí Ọlọ́run bá aláàbò gba zaka wa. Ọ̀nà tí a ń gbà sí Ọlọ́run, Ọlọ́run gbà lẹ́sìn fún wa. Ìrun ọjọ́ ńlá tòní Ọlọ́run mọ́ ṣe láti ṣe máa bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa. Bàbá wa Muhammad Jimá Bello Adétáyọ̀, Ọlọ́run bá wa yá fi wọn. Láti gbogbo jọmọ́ bá ti pọ̀ pé bísímilláì Suratul Ikhlas ní ọba ìjọba ìlọ́dá tí a bá rí bẹ̀
الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ilẹ̀ ọlọ́mọdé wa ló ti wọn láti bàbá wa. Bàbá wa láti náà yín wà lára ọlá iná àpẹẹrẹ. Bákan náà yà wá Àìsà ilé alákìísí bàbá wa yá fi wọn kúl wallah. Ọdún ilé yá ń bọ̀ ọdún tẹ̀sán bá wa láyọ̀. Ìdáwó bàbá wa Muhammad Jimoh Adétáyọ̀ jọ aláàbí jọ Sunday tó bọ̀ ńlá ní títí àtijọ́ láti fi kọ́ ilé ìwòsàn LAUTECH lórí aago 10 sí ìgbà wa tí abájọ́ náà lè wá ọba aláwọ̀ ìyá tẹ̀yìn wá sí ọ. Gbẹ̀ngàn fi ìrànlọ́wọ́ ọmọ kọjá ìmọ̀ wa ọ̀. Gbogbo àwọn tí àwọn ojú Ọlọ́run ọlọ́mọdé ìgbàdúrà wa. Ilé yá ń bọ̀ ọlọ́run wa ó yá o. Iná àtọ́ yìí. Àwọn ikọ̀ ètò aláàbò Àmọ̀tẹ́kùn wọ́n jẹ́ fún àwọn àyè wọn ti wá láti kọ̀mándà wa àti gbogbo àwọn pásọ̀lẹ̀ ọlọ́ba wa sọ nílẹ̀ kan rí o. Ìlànà àpẹ́yìnà.
الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر.
Àwọn màmá wa obìnrin, ọlọ́ba wa san nílẹ̀ kan rí. Wọ́n ti bẹ̀rẹ̀ àsàlátù lónìí. Tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn ní gbogbo ọjọ́ Jímọ̀, wọ́n lè chance yẹn láti fi tọ́ Ọlọ́run láti fi túbọ̀ sí pé gbogbo aago 9 sí 10 ní wọ́n fi wọn bí báyìí náà ni Ọlọ́run máa fún yín pé Ọlọ́run sì ní sí ìjọ yín ká láti gbọdọ̀ nígbà ìkámọ́ nínú wọn àwọn ètò kọ̀ọ̀kan máa wáyé, á sọlẹ̀, á gbálẹ̀, á sì gbogbo ẹ̀ àtàwọn tó tún jọmọ́ iṣẹ́ ládàá. Nígbà yẹn yá wa, Ọlọ́run jẹ́ jèrè àwọn ọmọ o. Ọlọ́run bá wa dúró tì í, Ọlọ́run bá wa gbàdúrà ní ohun tí ẹ̀ ń fẹ́ lọ́dọ̀ àkókò tó gbóde láyé bí àdúrà lára ọmọ ẹ̀. Ọlọ́run ó jẹ́ jèrè àwọn ọmọ yín. Ẹni tó máa rẹ̀ ṣe tí ó ń dùn mọ́, Ọlọ́run ní sọmọ rẹ̀ dìdàkudà. Ẹni tí wọ́n á rí nǹkan àbómi tí ń bà á lẹ́mìí jẹ́ lára ọmọ yẹn, Ọlọ́run wọlé àwọn ìjùmọ̀ ta síbẹ̀ yìí, Ọlọ́run ó sọ ọmọ náà di ọmọ àdùnnú. Ọlọ́run ó fi ọmọ náà di ọmọ àdùnnú. Bisimilayi náà àtẹ̀yìnà.
الرحيم إنا أعطيناك الكوثر.
Nígbà àwọn ọkọ̀ nígbà tí wọ́n máa tún wá Barista, bàbá Mùsùlùmí Aláàjì Abdulaziz, bàbá
Ẹ bá lọ wo orí Facebook Alhaji Kazeem, nọ́mbà wọn ẹ mọ́mù ọ̀ya.
Wàmá yọ àǹtẹ̀ masajid Allah. Ìgbẹ́ni máa ń jẹ́ kí ilé Ọlọ́run ó kún fáìnà ìtàkùn àlùkòlù. Irú ẹni bẹ́ẹ̀ ẹni tó páyà Ọlọ́run láàmà fún wọn. Wọ́n tó fẹ́ ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك. Jàmáà Haúsá, jàmáà Fúlàní, gbogbo Tápà, gbogbo yìí, gbogbo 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 ẹ̀ Ghana.
Wọ́n á post ẹ wà lórí Facebook, wọ́n wà lórí Facebook wọn. Náà ní Facebook wọn.
Haúsá lọ́pọ̀ ní Fúlàní lọ́pọ̀ ní Yorùbá.
إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون.